Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún sọ wípé a kú oríire o. Nítorí báyé ṣe fẹ́ kó rí kò rí bẹ́ẹ̀ fún wa. Congratulations o, gbogbo ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Congratulations sí ọmọ Adéyẹmọ. Congratulations fún gbogbo àwa akíkanjú ènìyàn. Congratulations fún gbogbo àwa tá a fẹ́ kí wọ́n wá bọ́ lóko ẹrú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ darapọ̀ mọ́ mi lórí ètò. Orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show. Ìdùnnú ni mo gbé wá, ayọ̀ ni mo gbé wá, ìròyìn ayọ̀ ni mo gbé wá. Ẹ máa bá mi fọwọ́ gbòòrò lọ. Ẹ bá mi jù, ẹ bá mi jù, ẹ bá mi jù, ẹ jẹ́ kó lọ, kó lọ, kó lọ, kó lọ, kó lọ, kó go viral. Ẹ̀yin tẹ́ bá wá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell mi. Ẹ má bínú pé ó tójọ́ 3, kó lè bá a dá náà ni òun ló jẹ́ kó tójọ́ 3. Ẹ tan notification bell yín sílẹ̀. Ìròyìn ayọ̀ lélẹ́yìí tí mo gbé wá fún wa. Ṣe rí, Ọlọ́run ò kí ń ṣe ọba ìkà, àtòrí ìkànṣe kan dẹ̀ ní Ọlọ́run. Ṣe rí nílé ayé yìí, ohun tí Ọlọ́run máa ṣe kò fi wọ́n ẹnikẹ́ni. Kò sẹ́ni tó mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe, kò sẹ́ni tó mọ bó ṣe ń ṣe iṣẹ́ ẹ̀. Òun ló ṣe máa ń pè ní ọba Ajídára. Ẹ gbọ́ mi, òun ló ṣe máa ń sọ wípé ọba Ajídára ní ọba Ọlọ́run, ọba elétò ni, ọba tó mọ ohun gbogbo, tó dẹ̀ ń ṣe ohun gbogbo. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ojú mà ti ọ̀tá o. Ọ̀tá má kàbùkù, ọ̀tá tí ọ̀tá ṣẹlẹ́yà o. Ojú ti gbogbo àwọn abínú ẹni, gbogbo àwọn elénìní, gbogbo àwọn kẹ́ni má ní ènìyàn, gbogbo àwọn ọlọ̀tẹ̀ ọmọ Yorùbá. Ojú tí wọ́n ó ti ìdílé wọn, ojú tí wọ́n ó ti ibi tí wọ́n ti wá. Orin wo ló fẹ́ máa kọ́ sí? Ijó wo lọ̀lọ̀tẹ̀ fẹ́ jó? Ọlọ́run ti gba ijó ayọ̀ kúrò lẹ́nu ọlọ́tẹ̀, ó ti fi ẹkún ìbànújẹ́ sínú ayé wọn. Ọlọ́run ti gba ẹ̀rín ayọ̀ kúrò lẹ́nu onílara ènìyàn, ó ti fi ìbànújẹ́ rọ́pò fún wọn. Ọlọ́run ti gba gbogbo ohun tó ń jẹ́ ayọ̀, gbogbo ohun tó ń jẹ́ ohun dáadáa, ó ti gbà kúrò lé ẹnu àwọn ọlọ̀tẹ̀, àwọn ẹbínú ẹni, àwọn elékèéta, àwọn onílara ẹ̀dá, àwọn ìṣẹ̀dá tó jẹ́ pé táwọn bá ti jí lójoojúmọ́ ayé wọn, tó bá ti ń gbúròó èèyàn, àbí wọ́n kọ̀ ráwọ̀ rẹ̀ sójú, àbí wọ́n kọ̀ rí bákan, inú wọn á máa bàjẹ́. Ọlọ́run ti ṣe kí ni? Ó ti yọ ìdùnnú kúrò lọ́rọ̀ wọn, ó ti fi ẹ̀kún àti ìbànújẹ́ sínú ayé wọn. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, gbogbo ẹ̀yin tẹ́ dúró ti Májàsọ́lá, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín ní àìmọye ọ̀nà, mo kí yín ní iye ọ̀nà tí mi ò lè kà tán fún àdúrótì. Mo kí gbogbo ẹ̀yin ti diaspora, mo kí gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tí ẹ fi Sunday ọmọ Adéyẹmọ sílẹ̀, tẹ dúró ti Sunday ọmọ Adéyẹmọ, tẹ ní Sunday a wà lẹ́yìn ẹ. Gbogbo ẹ̀yin tí ẹ lùlù máa jó lọ, mò ń wo ẹ̀yin ẹ lásán. Gbogbo ẹ̀yin tí ẹ lù fún Sunday ọmọ Adéyẹmọ, mo kí yín, ẹ kú oríire, ẹ kú àdúró ti. Gbogbo ẹ̀yin màmá bàbá tẹ máa ń pè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tẹ máa sọ, "Lady K, ha, báwa ṣe lè fún Májàsọ́lá. Lady K, báwa ṣe lè fọlóyè. Ha, Lady K, báyìí kó fọlóyè." Gbogbo ẹ̀yin tẹ́ ń fi àdúrà, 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 àdúrà ránṣẹ́ sọ́mọ Adéyẹmọ, mo kí yín, ẹ kú oríire, ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ kú àtìlẹ́yìn. Ojú òní tì yín, nítorí ojú kì í tinú alẹ́. Gbogbo ẹni tó bá dúró tọmọlàkejì ẹ̀, ọ̀run máa dúró tì í. Gbogbo ẹni tí ò bá ṣe ìlara ọmọlàkejì ẹ̀, gbogbo ẹni tí ò dúró nídúró pé àfi tó bá bàjẹ́ fún lágbájá, àbóhùn fẹ́ káyé lágbájá bàjẹ́ kóun lè fi make owó, gbogbo yín pátápátá, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ náà. Wọ́n tó ń bí òtàn. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ tẹ́ dìde tí ọmọ Adéyẹmọ, tẹ́ dìde ogun, tẹni kọ́ ọmọ Adéyẹmọ fọ̀ kó lòṣó. Ẹ wo bọ́lọ́run ṣe ń gbé ògo fún Májàsọ́lá. Mo ti máa ń sọ fún yín wípé ẹ gbà forí, ẹni tọ́lọ́run bá ti yàn, ó ti yàn án nìyẹn. Ẹni tọ́lọ́run bá ti ṣe lógo, ayé ò lè bí ṣubú, ayé ò lè rí díẹ̀. Ọmọ Adéyẹmọ bọ́ síta, ẹ̀yin ìyẹn má bá mi share fídíò yìí. Ọpẹ́ nì. Ọmọ Adéyẹmọ bọ́ síta, ó lóun náà kàn ń ṣe ni òun mọ bóun ṣe ń ṣe. Ẹni tó jẹ́ wípé Ọlọ́run fúnra rẹ̀ ló ń wọ inú ẹ̀, akọ̀dédé jí ni pé ó yá, Sunday ṣe lè bàbá dẹ̀ ṣe. Bàbá ní, "Èmi má kàn ṣe tèmi ni, èyí tó mi dá náà ni èmi rò pé mo ṣe, èmi dẹ̀ ti ṣe ti tèmi," tó sì jẹ́ ohun tó dá náà ni. Nítorí pé kí ni? Ọlọ́run ló rán níṣẹ́, òun ọmọ níṣẹ́ fàyàtì.
Òun ló wà pẹ̀lú Sunday ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin ẹni bí èèyàn, ẹ̀yin oníkèéta, kàkà kẹ́yìn náà máa sọ fún Ọlọ́run wípé, "Ọlọ́run o, lòmí láti ṣe rere nínú ayé," owó lẹ̀ ń wá kiri, owó lẹ fẹ́ fi ra iyì, owó lẹ fẹ́ fi ra ipò, owó lẹ fẹ́ fi lóko. Ibo ló ti ń ṣe irú ẹ̀? No be juju be that, no be juju be that. Ẹ wo ìpàdé lọ́balọ́ba tí wọ́n ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, a kú oríire. Ẹ̀yin ọmọ Yorùbá, a kú oríire sẹ́ẹ̀. Mo tún kí gbogbo wa káàkiri gbogbo ibi tá a bá wà wípé a kú oríire, oríire náà bá wa kalẹ̀. Májàsọ́lá, ikú ìpẹta lójú ìran. Ìgbòho ṣàmì, ikú ò ní pa ẹ́. Bàbá mi, mi ò ní wá yín tì. Bàbá mi, ẹ̀ ní ṣubú, ọ̀tá ò ní rí yín mú, ọ̀tá ò ní yọ̀ yín, ẹ̀ ní ṣiṣẹ́ lẹ̀ fàyè jẹ. Ẹ wo ìgbà tí wọ́n pe ìpàdé lọ́balọ́ba, tí wọ́n pe Májàsọ́lá wọlé. Nígbà tí Májàsọ́lá sọ̀rọ̀, àwọn ẹlẹ́nu yánmayànmá, àwọn oníkèéta èèyàn, àwọn onílara, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé kiri. Wọ́n ní ṣé ohun tí wọ́n pè fún nìyẹn? Ṣé ohun tó yẹ kó sọ nìyẹn? Igbádogóje ìròwájà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi yìí, ẹ sọ fún mi, àtijọ́ tó ti pe ìpàdé lọ́balọ́ba, bàbá mi Ọ̀nìrìṣà, àrólé Oòduà, ẹ má bínú o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ó lè dùn yín díẹ̀, but ẹ má bínú bàbá. Ibi àgbàlá àmọ́ bá gbà yín, ẹ ní tẹ́, ẹ ní tí, ẹ ní múlétìkà. Nítorí tí ẹ bá rò wípé àwọn ìjọba ò tí ì fún Ìgbòho láṣẹ, kẹ́yìn náà má wàá pè síbi meeting yẹn, àbígbà tẹ mú fóònù tẹ pé wá, a fẹ́ ṣe ìpàdé security, tí Májàsọ́lá sọ fún yín pé, "Àbábá mi, mo ti kúrò ń lù ú," tẹ bá ló dáa, kò sí wàhálà, àmọ́ ṣe bó bá ṣe jẹ́ àfún ẹ lésì. Kí la fẹ́ ṣe sí i? À á sọ̀rọ̀ adákẹ́ náà ni. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kẹ́ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run lò yín gẹ́gẹ́ bí àrólé, gẹ́gẹ́ bí bàbá dáadáa. Ọlọ́run lò yín, ẹ ṣètò bí gbogbo ayé ṣe máa rí Májàsọ́lá níbẹ̀ níjọ́ yẹn. Ẹ wá wo àtijọ́ tí wọ́n ti ṣe meeting yẹn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, òkìkí ta ló kàn jù? Ah, Ọlọ́run, orin tí mo kọ fún Májàsọ́lá nìyẹn níjọ́ yẹn. Mo ní, "Májà ó gbógo fọ́ọ̀lẹ̀ rẹ ẹ o, Jésù ti gbógo fọ́ọ̀lẹ̀ rẹ, ọmọ Adéyẹmọ, ìwọ aláìlẹ́nìyàn rárá, ó dẹ̀ gbógo fọ́ọ̀lẹ̀ rẹ." Orin tí mo kọ fún bàbá nìyẹn. Tí mo rí fídíò yẹn báyìí, mo kí fóònù mi mọ́lẹ̀ ni. Mo ní, "Májà, mo fẹ́ kọrin fún yín, mo fẹ́ kọrin fún yín." Bàbá ló yá, mò ń gbọ́ ìyá mi. Mo bẹ̀rẹ̀ sí ní dá orin fún Májà because inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ wá wo bí wọ́n ṣe ṣe ìpàdé yẹn. Gbogbo ẹ̀yin onílàákàyè ni mò ń bá wí, ẹ̀yin ọmọ ọkọlẹ̀ Yorùbá. Òkìkí ta ló kàn? Igbe ta làwọn ọ̀tá fi sẹ́nu? Orúkọ ta ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa? Àrólé Oòduà tó pè pàdé gan, ìwọ̀nba ni wọ́n máa sọ̀rọ̀ bàbá mọ̀. Gbogbo bí tí bàbá ti give speech, gbogbo bí tí Ọ̀nìrìṣà ti sọ̀rọ̀, mélòó lẹ́yìn tí wọ́n kọ́ tì sórí igbá? Àmọ́ bí tí Májàsọ́lá ti sọ̀rọ̀, ọmọ Yorùbá, ẹ má jẹ́ àsọ opportunity ta nínú. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká sọ ohun tọ́lọ́run fi fún wa nù. Ọlọ́run ti gbógo fọ̀lẹ́ wa. Ọlọ́run ti fi Sunday ọmọ Adéyẹmọ, ó ti fi ṣe òpó ńlá, òpó gìrì, òpó tó dúró rí, ó ti fi ṣe láàrin wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Tó bá jẹ́ wípé ìran Fúlàní ni wọ́n ní ọmọ bíi fún iye Sunday ọmọ Adéyẹmọ ni, wọ́n á máa gbé gẹ̀gẹ̀gẹ̀ ni. Tó bá jẹ́ ìran Yíbò ló ní ọmọ bíi ti Sunday ọmọ Adéyẹmọ, wọ́n á sọ́dọ̀ òòṣà ni tí wọ́n á máa bọ́, tí wọ́n á máa gbé gẹ̀gẹ̀gẹ̀. Kí ló dé, ìran Yorùbá? Ṣé gbogbo wa la lójú la fi ríran ni? Ṣé gbogbo wa la ní ojú la fi ríran ni? Ìbéèrè tí yóò fàjà ni. Kò síbi tí wọ́n bá pe Májàsọ́lá sí, kò síbi tí Májàsọ́lá bá ti sọ̀rọ̀, ibẹ̀ máa ṣe kíni, ó máa máa hó yèyèyèyèyèyèyèyè, ìhó ayọ̀ ló máa máa kán. Gbogbo orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Yorùbá Nation ni wọ́n fẹ́ gbọ́ ohun tọ́mọ Adéyẹmọ máa sọ. Tí wọ́n bá sọ wípé wọ́n ṣe ìpàdé níbì kan, wọ́n á bi wọ́n ní pé, ṣé Sunday Igboho wà ń bẹ̀? Ṣé Igboho wà ń bẹ̀? Ṣé wọn ò sọ fún ni? Wọn ò pé ní ìyẹn gan lásán ìdùnnú ní fọ́mọ Adéyẹmọ. Bàbá mi, congratulation. Ẹ̀yin èèyàn, ẹ máa wò pé, ah, kí ni mo ṣì níbi tí mò ń lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ atótónu mi délẹ̀. Ẹ ṣáà máa bá mi ṣí ẹ̀. Bàbá wa Onírìṣà àti gbogbo lọ́balọ́ba tí wọ́n sọ̀rọ̀, àtàrí Ọ̀nà Kakanfò, mélòó ni wọ́n lè rí tí wọ́n gbé fídíò wọn káàkiri? Èyí tí Májàsọ́lá sọ, òun ni gbogbo blogger gbé, òun ni gbogbo newspaper gbé.
Òun làwọn olórí ẹ̀ṣọ́ ààbò ilẹ̀ Nàìjíríà gbé tí ń ṣe àwọn sójà. Òun làwọn Miyetti Allah tí wọ́n jẹ́ ẹni bí èèyàn, òun ló fẹ́ kúlé lórí. Ṣé ọ̀rọ̀ wa tọ́pẹ́ àbí ò tọ́pẹ́? Wọn ò ṣekú sórí ọ̀rọ̀ bàbá wa Ìbà Gani Adams, wọn ò ṣekú sórí ọ̀rọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Àwọn sójà ò ṣe bọ́ síta kí wọ́n wá give speech lórí ọ̀rọ̀ àwọn bàbá bàbá wa? Ọmọ Yorùbá, ẹ ro àròjinlẹ̀, ẹ jí, ẹ má sùn. Ibi tẹ́ máa ti mọ̀ wípé òpó tó ní agbára ni Ìgbòho jẹ́ ní ilẹ̀ Yorùbá, ṣe ni kí gbogbo ọmọ Yorùbá ṣùgbà ẹ̀. Ikú ò gbọdọ̀ pa, àìsàn ò gbọdọ̀ ṣe, ibi ò gbọdọ̀ ṣe. Tí nǹkan kan bá ṣe Májàsọ́lá, ìran Yorùbá ti sọ ògo ayérayé nù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kì í ṣe tẹnu. Tí ẹ bá fi Sunday Igboho sílẹ̀, tí èèrà bá rìn, ògo ayérayé ló sọnù ní ilẹ̀ Yorùbá tí wọn ò tún lè rí irú ẹ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá lẹ́yìn another 100 years, bí 50 years ìdẹ̀ lọ́ máa sọ pé wọ́n máa ń wáyé. Ó ní iye àìmọye ọdún tó máa ń kà kí a tó rí akọni èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, no be for mouth. Ẹ wá wò lọ́jọ́ tòní, nígbà táwọn sójà bọ́ síta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní give speech, oníkálukú bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Òun nìyẹn, àwọn sójà máa arrest ẹ̀ ni, àwọn sójà máa gbé ni, àwọn sójà máa declare wanted. Ó tiẹ̀ tó aborí má bò wá mẹ́wọ̀ pampers. Kò sí ohun tí ò bọ́ta tí ò sọ tán pé ṣótán bí ó tọ̀ lọ́jọ́ tòní kọ́. Àwa lọ lọ́pẹ́ o, àwa mà lọ lọ́pẹ́ o. Ẹ ọmọ Adéyẹmọ, ẹ wá wò re bàbá ẹ o, ẹ wá wo iṣẹ́ bàbá láyé wa. Àwa mà lọ lọ́pẹ́ o. Ṣé àti dọlọ́pẹ́ báyìí sìn? Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. I love in Spanish. Ọmọ ọkọ yàtọ̀ sọmọ òfò. Media tó gun ẹ̀gọ́ ti kú tí ò réyàn wò mọ́. Ìjọ tí wọ́n ti ṣe meeting yẹn, tó ti gbébi tí Májàsọ́lá ti sọ̀rọ̀, ìjọ yẹn ló ti dẹni táyé tó ń wò. Ìjọ yẹn ló ti ń rí views ju ti tẹ́lẹ̀ lọ. Media tó ti rò pé ó ti tán fòun lórí social media, ìjọ tí ọmọ Adéyẹmọ ti ṣe meeting yẹn pẹ̀lú àwọn bàbá wa, ìjọ yẹn lògo media yẹn tún jí padà, ló tún jí wọnú ògo tuntun lọ. Ẹ wá wò lọ́jọ́ tòní, àwọn sójà bọ́ síta, wọ́n làwọn máa lọ wo fídíò tọmọ Adéyẹmọ ṣe. A lot of people, àwọn lọ̀tẹ̀, àwọn agbẹ́kùnlé bá yí ẹni jẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé rumours pé tán ṣe bá máa declare wanted. Àwọn ẹlòmíì tẹ̀ ní wọ́n ti declare wanted, àwọn ẹlòmíì sọ wípé wọ́n ti fẹ́ gbé, àwọn ẹlòmíì ní àwọn Interpol kó lọ gbé. Ojú mà tì yín o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹjọ́ ẹ yọ̀ o. Àwọn sójà tuntun ti bọ́ síta o. Wọ́n ní nísìnyí àfi kí Sunday Igboho wá darapọ̀ mọ́ àwọn. Ó tọ́pẹ́, ó màmá tọ́pẹ́ o, òré Jésù, ó tọ́pẹ́. Ibi tí ayé fi ojú sí, ọ̀nà gbàbẹ̀. Ibi tẹ̀yìn ìka ènìyàn, ọ̀dàlẹ̀ ènìyàn, ẹranko ènìyàn, ibi tẹ́ fi ojú sí, ọ̀nà gbàbẹ̀. Igi tẹ́ rò pé ó máa wó ni, èso tuntun ló mú jáde, ewé tuntun ló mú jáde, ó tún wá di àràbà tí ipá ayé ò lè ká. Àwọn sójà tuntun ti bọ́ síta, wọ́n lọ́rọ̀ tó wà lé, àwọn ti wo fídíò. Sójà ò sọ wípé àwọn ti wo fídíò bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bàbá mi, ẹ má bínú sá o. Sójà ò sọ wípé àwọn ti wo fídíò gbogbo àwọn ọba yẹn, bí each one of them ṣe give a speech, program tó ṣe, meeting tó ṣe for good 3 hours, tí gbogbo ẹ̀ dẹ̀ wá ń ta. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ò tà lórí gbá, kò jáwó, kò já viewers. Ìgbòho ló jáwó. Ọṣẹ owó òun ni Májàsọ́lá. Ìgbòho ló já dọ́là, ló já pounds, ló já euro, ó já super sticker. Ìgbòho ṣani tí Gani Adams ò já sticker o. Tó lórí lọ́ba lọ́ba gọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba kò já star, kò já, kí ni wọ́n pè, kò já star, kò já gift. Ah, Ọlọ́run wa tóbi lọ́ba o, Ọlọ́run tóbi lọ́ba o, tóbi lọ́ba. Ìwọ ni màá máa sìn títí ayé mi. Ìgbòho já pounds, ó já dọ́là. Kódà tó bá sọ fún ẹlòmíì wípé fídíò yóò fẹ́ wò àbí owó ni wàá san kó tó wò, wàá sanwó gidi ni o. Ẹni tí ò rí oúnjẹ jẹ láti àìmọye ọdún á lọ jẹ gbèsè, á lọ yáwó eléèlé, á fi wo fídíò yẹn. Níbi tí fídíò yẹn tó ṣe kíni tó milẹ̀ tìtìtìtì sí. Ẹ wòye hours tí Gani Adams fi sọ̀rọ̀ ní meeting yẹn, èyí tí Ìgbòho fi sọ̀rọ̀ kò tó bẹ́ẹ̀. Wọn ò gbé fídíò Gani Adams kiri, wọn ò gbé tàwọn bàbá wa ọba kiri.
Ti Májàsọ́lá nìkan. Àwọn sójà ò tún wá bọ́ síta kí wọ́n sọ wípé now we are going to watch the video, the each one of them that was in that meeting, we are going to watch their speech one by one, ká mọ ìta máa tẹ̀lé bẹ́ẹ̀. The only person tí wọ́n bọ́ síta wá sọ ni pé Ìgbòho. Mo rántí fídíò yẹn, sójà yẹn tún béèrè pé, "Oh, what did you call him? Did I pronounce it well?" Kò fẹ́ ṣìwí, kò fẹ́ ṣì sọ, kò fẹ́ gbẹ bọ́ra èkuru jẹ lọ́wọ́ ẹ bọ́ra. Ó yà béèrè, ó ní, "Did I pronounce it well?" Ọlọ́run ní, kì í ṣe ènìyàn. Olúwa ló ṣe yìí o, kì í ṣe ènìyàn, kò lè bàjẹ́. Ah, Ọlọ́run oh, ah, kò lè bàjẹ́ o. Olúwa ló ṣe yìí o, kì í ṣe ènìyàn, kò lè bàjẹ́. Ẹ́ bìbì bìbì, kò lè bàjẹ́ o. Olúwa ló ṣe, kì í ṣe ènìyàn, kì í ṣe mímọ̀ ṣe. Májàsọ́lá, Májàsọ́lá ti sọ, ó ní mi ò mọ̀ ṣe, mi ò mọ̀rọ̀ sọ. Ó ní èmi kò máa ṣe tètè mi, bó bá ṣe wá báyìí, báwọn màláìka yẹn bá ṣe gbé wá báyìí ni màá ṣe sọ síta. Ìbádẹ́ ti sọ báyìí, èmi ti jòwé fèsì tèmi nìyẹn. Ìbádẹ́wùn yín, ẹni máa pokùnso kó lọ pokùnso, ẹni máa jẹ sódà kó jẹ sódà, ẹni máa mú gọ́mọ́lé kó mú gọ́mọ́lé. Ọmọ Adéyẹmọ ti carry go. Àwọn sójà tí wọ́n bọ́ síta sìn wọ́n lọ́rọ̀ tí Sunday Igboho sọ, there is nothing bad in it. We need him to join hand with us to work together. Ẹ bá mi ṣe gbèsè fún Adéyẹmọ, ẹ bá mi pàtẹ́wọ́ fákọ́ni Oòduà o, ẹ bá mi pàtẹ́wọ́ fákọ́ni Yorùbá. Enemy alpha alpha get. Ẹ̀yin ọ̀tá, báwo ló ṣe yí lára yín? Ó jó yín àbí ó dùn yín? Mẹ́wọ̀ọ́ láká mẹ́wọ̀ọ́ pampasì. Ẹ bá mi ju fídíò yìí sí alpha, nítorí ní òun nìyẹn o. Àìkó falẹ̀ ìfàṣẹ òun pè yálà ya bàbá ńlá kó òun lẹ́lẹ́nu já wáyà. Àwọn ajé ẹgbẹ́ bọ́ síta, wọ́n bú òun, ṣé òun ò tó sọ ni? Ṣèbí kan tóun sọ ló délẹ̀. Àwọn sójà ti ní àwọn máa gbé, àwọn sójà tí láwọn fẹ́ lọ wo fídíò ẹ̀. Àwọn sójà ní kí n sọ fún yín, ẹjọ́ torí Ọlọ́run mi mọ́ wáyé tó jẹ́ pé ibi tó bá ti ń ba tèèyàn jẹ́, fídíò yẹn máa ń rìn. Ṣùgbọ́n ibi tó bá ti ń tàn mọ́lẹ̀ sóòótọ́, ta ti ń sòótọ́, ta ti ń bá láyọ̀ yọ̀, káyé lè bá wa náà yayọ̀ rẹ̀, kì í rìn. Kí ló dé? Torí mo rí fídíò tí Mẹ́wàá lò ká ṣe, gbogbo media báyìí, àwọn blogger, àwọn cut and paste, gbogbo wọn ni wọ́n gbé. Ṣùgbọ́n nísìnyí, ó yẹ kẹjẹ́kẹ́lẹ́ náà rìn. Ẹ bá mi gbé tìràbà, ẹ bá mi hashtag àwọn èèyàn, ẹ bá mi share sí gbogbo group, ẹ bá mi share sí gbogbo WhatsApp contact, gbogbo contact tẹ́ni lórí WhatsApp yín, ẹ bá mi share ilé ìsìn. A sì máa sọ̀rọ̀ ìṣítí fún Májàsọ́lá nínú fídíò yìí náà láti sọ. A sọ̀rọ̀ ìṣítí, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ kí Májà kú oríire náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi ọ̀tá ṣe yẹ̀yẹ́, ká fáwọn ẹni bí èèyàn, ká fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn tó sọ pé jọ́tà táwọn tá, ẹ já sọ fún wọn wípé ó gbógo fọ́lẹ̀ ọmọdé yẹmọ, ó gbógo fọ́lẹ̀ Sunday Igboho, nítorí pé ọmọ aláìlẹ́nìyàn ni, ọmọ òkú ọ̀run, ọmọ kò ní ìyá, kò ní bàbá. Ó padà gbógo fọ́lẹ̀ rẹ̀, ọmọ Adéyẹmọ. Mẹ́wàá ló kà ní ṣe kìí ṣe kan tóun sọ ló délẹ̀ yìí. Àwọn sójà ti ní kíní kan kíní kan. Ẹ wá bá mi sọ fún Mẹ́wàá ló kà á ṣe bá mi ju ní ìzẹ́lẹ̀ náà sí. Òun ni mo ṣe pin ẹ̀ sójú screen. Ẹ bá mi jù sí o wípé àwọn sójà ti sọ nísìnyí wípé àwọn fẹ́ sowọ́ papọ̀ pẹ̀lú Sunday Igboho láti fi ṣiṣẹ́. Kò sí nǹkan tó bad nínú fídíò tó Sunday Igboho sọ. Kò sí nǹkan tó ṣe kíni tó bad nínú nǹkan tí Sunday Igboho sọ. Àwọn ṣe kíni, àwọn fẹ́ kó sowọ́ papọ̀ pẹ̀lú àwọn láti ṣiṣẹ́. Ẹ wá bá mi bí àwọn Mr Sójà léèrè wípé embargo táwọn bàbá wọn, ààrẹ orílẹ̀-èdè, tí wọ́n gbé sórí orúkọ ọmọ Adéyẹmọ, ṣé wọ́n ti gbé kúrò? Ọmọ Adéyẹmọ ò gọ, ó gọ ni. Ẹ gbọ́, ẹ̀yin sójà, títí yín lélẹ̀ kí n tó wá fún bàbá náà ní títí wọn. Màá fún Májàsọ́lá, màá fún wọn ní títí wọn sìn. Ẹ jẹ́ wọn kọ́ fún sójà ní títí wọn náà. Ẹ̀yin sójà of Nigeria, Nigeria military, ẹni kí Ìgbòho wá bá yín ṣiṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo property ẹ̀ tẹ́ bàjẹ́ ní July 1st, nítorí mo tún ti ró lórí burúkú ọmọ àlè kan, mi nǹkan fẹ́ ṣe ṣòfẹ́ nìyẹn. Mo throw away face. Wọ́n ju fídíò yẹn sí mi lánàá. Obìnrin lónítàn tó ní gbogbo nǹkan lòun lè fi bẹ́ẹ̀ tiẹ̀, kì í ṣe àwọn sójà, kì í ṣe àwọn Fúlàní ló wá ká wa mọ́lé ní July 1st.
Ẹ ti gbàgbé pé eyes witness jẹ́ speaker lórí social media. Speaker ni mí náà, mo dẹ̀ jẹ́ eyes witness. Mo mọ bó ṣe ṣẹlẹ̀ níjọ́ yẹn from the beginning to the end, torí mi ò sùn, ojú mi ò fọ́, etí mi ò dẹ̀ di. Up to today, mi ò tí gbádùn etí. Ó máa ń wó yeyeyeye, ó máa ń wó yeyeyeye ni. Ẹ bá mi bi àwọn sójà léèrè pé 20 billion tí ilé ẹjọ́ ní kí wọ́n sọ fún Májàsọ́lá, ṣé wọ́n ti san? Nítorí wọ́n ní kó wá bá wọn ṣiṣẹ́ ń sìn. Ṣé kìí ṣe ohun tó ń jà fún nígbà tí wọ́n wá ka mọ́lé ní July 1st, 2021, ṣé kìí ṣe òun náà ló délẹ̀ ń sìn? Àwọn òkú tí wọ́n pa sínú ilé Sunday Igboho, Àdògán àti Àáfà, ṣé wọ́n ti release ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ wake up. Májàsọ́lá bàbá mi, ẹ jí o, nítorí àwọn sójà bọ́ síta ń sìn, àwọn náà bẹ̀rẹ̀ sí ní pariwo Ìgbòho. Wọn ò pariwo Gani Adams, wọn ò pariwo Buhari, wọn ò pariwo bàbá Tinubu. Wọn ní kí Ìgbòho máa bọ̀, kó wá bá wọn ṣiṣẹ́ papọ̀. Ẹ bá mi sọ fún wọn wípé òkú Àdògán àti Àáfà, ibo ni wọ́n gbé wọn sí? Nítorí jọ́tọ́ wá kó wa ní July 1st, àwọn ará wa ni wọ́n ní kí wọ́n gbé òkú wọn sínú Hilux white ni wọ́n fi gbé òkú Àáfà àti Àdògán kúrò nílé Sunday Ìgbòho. Alága àti kí lorúkọ àwọn guys yìí, àwọn ni wọ́n ní kó lọ gbé òkú Àdògán nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ tí gbogbo wa wò wọ́n báyìí, tí wọ́n fi gbé òkú Àdògán, tí wọ́n dẹ̀ wọlé, tí wọ́n lọ gbé òkú àáfà náà níbi tí àáfà ti ń kírun, tí wọ́n ti fìbọn pamọ́ yẹn. Ẹ bá mi bi Nàìjíríà sójà léèrè tí wọ́n fẹ́ kí Ìgbòho ṣiṣẹ́ pẹ̀lú wọn pé òkú àwọn méjèèjì yẹn, a nídìí ẹ̀, a fẹ́ fún wọn ní last, last respect, a fẹ́ sin wọn. Àwọn ọmọ wọn fẹ́ mọ ibi tí wọ́n sin àwọn bàbá wọn sí, nítorí kú akọni ni wọ́n kú. A fẹ́ sin wọ́n ní ìsìn akọni. Ní July 1st, wọ́n kó òkú àwọn méjèèjì kúrò nílé Sunday Igboho pẹ̀lú àwa náà. A jọ bọ́ sí ojú ọ̀nà ni, a jọ fèsì Ọ̀ṣun State ni. Nígbà tá a máa dé àárín méjì la wá mọ́tò àwọn òkú yẹn tì lẹ́yìn wa. Ṣé Buhari ti jẹ wọ́n kó tó lọ ni? Àárín mọ́tò àwọn òkú wọn mọ́. Nígbà tá a dé Èkìtì, ní DSS office lẹ́kìtì, mọ́tò tí wọ́n fi gbé òkú wọn, òkúta wá tì láàrin méjì tí a padà rí gbogbo mọ́tò mọ́, because tinted mọ́tò ni wọ́n fi gbé wa. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, àwọn ọmọ ayé ṣe nylon yẹn, a bẹ̀rẹ̀ sí ní yọjú àwọn ohun tó ń ṣẹlẹ̀. Ọlọ́run gan ló tiẹ̀ ṣí nylon yẹn, kì í ṣe àwa, because bí wọ́n ṣe sí wa sínú mọ́tò yẹn, ara àwọn èèyàn báyìí, mo rántí dáadáa, ló ṣí nylon yẹn, tí dírẹ́fà yẹn dẹ̀ wò wá láti kínní, tí dírẹ́fà yẹn ní láti park mọ́tò tó ń bọ̀ lẹ́yìn wa tó escort wa. Mọ́tò yẹn ní láti máa fún dírẹ́fà yẹn signal pé kó park, kó park, pé nylon tinted yẹn ti ṣí. Kẹ́ máa wo bí Ọlọ́run ṣe ṣe iṣẹ́, nítorí Ọlọ́run fẹ́ ká rí ibi tẹ́ ń gbé wa, ló fẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ ni. Kì í ṣe wípé àwọn èèyàn ni wọ́n dìde fi ọwọ́ ṣí nylon yẹn. Ara bí wọ́n ṣe sí gbogbo wa táwọn èèyàn ṣe báyìí, ta fún pọ̀ bí ẹja sardine, òun ni tinted nylon yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣí. Mo rántí dáadáa, ọpọlọ mi ò yẹ̀ sẹ́yìn, kò dẹ̀ sá lọ, kò dínkù. Ni mọ́tò yẹn park lọ́wọ́ ní white tá à ń ṣí tinted yẹn, emir ló jókòó síbẹ̀, follow by ẹ̀ dúdú lẹ́mí ẹ̀. Wọ́n sọ pé àṣẹ mi tẹ́tí kọ́ àkọ́pù sí lọ́wọ́, tẹ́tí so ọwọ́ mi mẹ́yìn, báwo mo ṣe fẹ́ ṣe pé body ni pé bá ṣe fún mọ́ra wa yẹn, òun tá à ń ṣáà ṣe, táwọn èèyàn ń ṣe báyìí, tó ń ṣe báyìí nínú mọ́tò, ìnira burúkú, oró burúkú. Wọ́n pín ní handcuff yẹn mọ́ àwọn ọkùnrin yẹn lọ́wọ́ ni tó fi dè wọ́n sẹ́yìn. Àwọn obìnrin nìkan ni wọ́n fi handcuff sí wa lọ́wọ́, dípò òun ló fi ń ṣí láì ṣàwá ní kí mọ́tò yẹn tún máa lọ padà. So a fi opportunity yẹn, a fi wo ohun tó ń ṣẹlẹ̀ níta. Nígbà tá a dé Èkìtì, níbi tó dá wa dúró sí nínú compound wọn bẹ̀, tó ti ní kéèmí Lady K kí n bọ́lẹ̀, kí n jòkó sílẹ̀ lé, àwọn wá Lady K kiri. Tèmi náà ti sọ fún wọn pé I no be Lady K, I no be Lady K, torí tí n bá sọ pé mi ní Lady K lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, wọ́n á pa mí, wọ́n á pa mí. Wọ́n ń wá mi gidi ni pé mi mo gbé wọn sáyé. At that point, wọ́n ń wá mi gidi ni, so I have to deny it to save my life. If not so, oh, bí wọ́n bá ṣe máa ṣèrántí yẹ akọni obìnrin tó lọ náà nìyẹn. Ibẹ̀ ni Hilux tó gbé òkú àwọn Àdògán ní Hilux yẹn ti padà dé bá wa. Ṣé láti ẹ̀rọ bí òkú wọn ṣì wà ní mọ́tò láti ń rojọ́ pé ibo wá ní mọ́tò ìgbà àmà rí mọ́tò ìmọ̀ta fi débi, ibo ló wá gbé òkú àwọn ẹni gbà gẹ́rẹ́ ta rí Hilux yẹn Làwọn èèyàn wá sọ pé àwọn ti gbókòó àdùgọ́dé, wọ́n ti gbókòó àfàdé. Àfibàdé máa ṣe yọjú wọnú ilé ọ̀sẹ̀ mọ̀ pé mi wà ńlẹ̀lẹ̀ opportunity. Àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí sọ pé àwọn fẹ́ tọ̀, àwọn fẹ́ ṣe, àwọn anìkan máa bọ́lẹ̀ wọ́n bá wọn bọ̀. Tèmi mo ṣe pẹ́ gan lẹ̀lẹ̀ tí mo jòkó sílẹ̀ lẹ̀ tán wá Lady K, tán grant, tán interview mi. Bá ṣe wó kó àwọn àdùgán tì nìyẹn o. Wọn kò tẹ̀lé wa dé DSS compound o ní Èkìtì o. Wọn kó òkú àdògún àti tààfà, wọn kò tẹ̀lé wa dé DSS custody lẹ́kìtì àárín bẹ̀. So ẹ bá mi bi àwọn sójà tí wọ́n fẹ́ kí Ìgbòho tẹ pa ẹ̀gbọ́n ẹ̀, tẹ pa ọ̀rẹ́ ẹ̀, tẹ wá fẹ́ kó wá bá yín ṣiṣẹ́ sí, tó sì jẹ́ pé nítorí nǹkan tó ń sọ ní tẹ fi pa ẹ̀wọ̀n ẹni ẹlẹ́ni sí lọ́rùn, tẹ bà gbogbo property máa ń jẹ́, tẹ lọ jẹ́ kí máa ṣe ẹ̀wọ̀n ìyà ìmọ̀dí 2 years ní Benin Republic. Ẹ bá mi bi àwọn sójà yẹn léèrè wípé ibo lọ́kọ̀ òkú àdògán sí. Àwa ò gọ́ o. Ìgbòho ò ní bá yín ṣiṣẹ́. Ìgbòho máa dá iṣẹ́ ṣe. Olódùmarè tó wọn níṣẹ́ ló máa bá ṣiṣẹ́, kì í ṣe ẹ̀yin ìka ọ̀dájú. Now back to bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, ọmọ aládìgún, ọmọ ládéládé ládé, ṣáládìgún ni àbáládìgún? Má ṣe mistake kìíní yẹn kò ládé adé aládìkún la gbà fáláàfin. Májàsọ́lá bàbá, mo mọ̀ pé ohun tí mo sọ ní gbangba ẹ̀, nǹkan tí mo lè bá yín sọ kọ́nà ni. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ti ń pè mí látìgbà tí ròyìn ti jáde, wọ́n ní ká bẹ̀ yín, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin náà ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ọ̀tá ti sá sáwọn Nàìjíríà sójà lábẹ́ o. Ẹ dẹ̀ mọ̀ pé àárín ọ̀tá lẹ́wà. Orí Kírísítẹ́nì yẹn sọ kinní kan, ó ní Kírísítẹ́nì má ti wá ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì ẹ ti ń sọ, ojoojúmọ́ ni Sátánì ń dọdẹ. Bákan náà, ó ní Kírísítẹ́nì má ti wá ìsinmi nítorí àárín ọ̀tá òun ló wà. Má jà, mi ò ní wá yín tí bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ má bá Nàìjíríà sójà ṣe o. Ọ̀tá ti sá sí wọn lábẹ́ o. Ọ̀tá ti sá sábẹ́ Nàìjíríà sójà. Nàìjíríà sójà ó ṣẹni tẹ́ máa bá ṣe o. Tó bá pè yín kẹ́ máa bọ̀ wá sí Nàìjíríà, kí wọ́n kọ́kọ́ lọ gbé òkú àwọn àdògán sílẹ̀, kí wọ́n release gbogbo property yín, gbogbo account yín tí wọ́n gbẹ́sẹ̀ lé. Ẹ mọ̀ pé mi mọ̀ dáadáa, èmi mọ̀ dáadáa. Ẹ ní gbogbo account yín tó gbẹ́sẹ̀ lé, kó gbẹ́sẹ̀ kúrò. Owó tó ní kó sọ fún yín, 20 billion, kíjọba Nàìjíríà san. Tó bá ti san tán, ẹwé ẹ rọra gẹ fìlà máa wo bẹ̀ sí wọn ní o. Ẹ rọra máa ṣiṣẹ́ tí adániwáyé rán yín. Ẹ má bá Nàìjíríà sọjà ṣe o. Gbogbo ọmọ Yorùbá ni mo gbẹnu wọn fi sọ ọ̀rọ̀ yìí fún Májàsọ́lá owó baba dámì. Ẹ má bá Nàìjíríà sọjà dòwò pọ̀. Ọ̀tá ni wọ́n o. Eré kí lajá ń bẹ́kùn ṣe ni wọ́n o. Èèrà ò fẹ́ kòkòrò dénú o. Kì í ṣe ìdùnnú àwọn àtàwọn bàbá àwọn àtàwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá. Bó ṣe jẹ́ wípé ojoojúmọ́ lọ́lọ́run ń gbògo fún Sunday ọmọ Adéyẹmọ, bó ṣe jẹ́ wípé ojoojúmọ́ lọ́lọ́run ti Sunday ọmọ Adéyẹmọ lẹ́yìn tó ń fi àwọn ṣẹ̀sìn, tó fi wọ́n ṣe ẹlẹ́yà, bó ṣe jẹ́ pé ojoojúmọ́ ni orúkọ Sunday Igboho ló ṣe kíni, ló ń lalẹ̀ gbòòrò sí táyé ògbórúkọ títí wọn. Bàbá dárúkọ wọn, kò sẹ́ni tó mọ̀ pọ̀ wà láyé o. Wọ́n post fún wọn gan pàápàá gan, ayé ò comment ń bẹ̀. Wọ́n ṣe fídíò gan, fídíò wọn, wọn ò share ẹ̀, nítorí pé kí ni? Wọ́n ti dòkú ayé, kò sẹ́ni tó rí wọn, kò sẹ́ni tó mọ̀ wọ́n. Májàsọ́lá, mo bẹ̀ yín, owó baba dámì, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bàbá mi, mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín. Mo mọ̀ pé tí bá pè yín, tẹ́ máa sọ fún mi ní pé ìyá mi, mo ti gbọ́. Gbogbo èèyàn nìyá títí yín. Bọ́mọ 10 years bá pè yín sí, ìyá mi ni. Bójọ́kùnrin ni, bàbá mi lẹ́ẹ̀ pè é. So bàbá mi, mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín, ọmọ yín ló ń bẹ̀ yín pẹ̀lú gbogbo ọmọ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ yín. Nàìjíríà sọjà ó ṣẹ́ni tẹ́ máa bá ṣe o. Ọlọ́run ló fi àjùlọ hàn, ló tún jẹ́ kó lè bọ́ síta wá sọ wípé kẹ́ wá bá àwọn ṣe o. Ọlọ́run ló fi àjùlọ hàn fún àwọn ọ̀tá, àwọn olórí burúkú, ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran tí wọ́n pè yálà ìyá bàbá ńlá kú wọn láfẹnujáwáyà, àfẹnuwúgẹ́tì, àfẹnugba nation. Àwọn ọlọ́run ṣe kíni ló fi ṣọ̀kí eléjò gbá létí. Àwọn ọlọ́run fi ṣọ̀kí ẹ̀sìn ló fi wọ̀ láṣọ. Ọlọ́run tó ń gbògo fún yín kò ní dẹ́yìn lẹ́yìn yín o. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ ń wo ètò yẹn, bá mi ṣí ẹ, bá mi gbé travayé. Mo fi yọ́nú Olódùmarè bẹ̀yìn. Bó bá jọ̀ta Sunday Igboho ní, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ pín wọ́n gbòòrò ayé. Tẹ bá ń wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, Lady K Ìfẹ́ Olúwa Show, òun lórúkọ ti tèmi.
The one and only baby of Yorùbá nation, ọmọ Májàsọ́lá Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ atapátá jiyàn, ọmọ aṣe kìnìkan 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 kìnìkan, ọmọ aṣe dáadáa nínú ayé, ọmọ ológun unlimited. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo àwọn product tá à ń tà lórí Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ṣì wà síbẹ̀ tó dẹ̀ ta wàràwàrà, tó dẹ̀ ń jẹ́ bí idán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tí akọ jẹ̀díjẹ̀dí ń bá jà, ìbá sì jábo jẹ̀díjẹ̀dí ni, ìṣọkùnrin ni yín, ìṣe obìnrin ni yín, ẹ̀yin tẹ́ ní high blood pressure, mi ìṣe check BP mi mọ́ ń gbà tara ti yá látọdún. Ẹ wọ ẹ̀yin tẹ́ ní high blood pressure, iléeṣẹ́ tí ẹ Natural Herbal ní kẹ́ máa lọ. Èèyàn tó bá ní kinní kò lè ṣe bí mo ṣe máa ń ṣe fitafita. Ọlọ́run òfin yẹn sọ̀rọ̀ Lady K o. Látìgbà tí mo ti ń lo àgúnmu iléeṣẹ́ tí yẹn mi tẹ̀ wá lò mọ́ gan, tó bá ṣe mo ṣe tún sọ̀rọ̀ sí, mo tẹ̀ tún rántí pé àìgbọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀yin tẹ́ ní diabetes, ẹ̀yin tẹ́ ní demand power, tẹ́ fẹ́ pakuru mọ́, tẹ́ fẹ́ dóbò dáadáa, ẹ dóbò, ẹja ayé orí yín, ẹ̀wọ̀ ẹ gbádùn ayé yín. Wọn ìdóbò lọ́run o, ẹ dóbò láyé o. Ẹ̀yin màámi, wọn ń dókó lájìlé ọ̀run o. Ilẹ̀ mímọ́ ni, ilé mímọ́ ni, ilé mímọ́ níjọba ọ̀run o. Ẹ dóko dáadáa láyé o. Bí daddy bá kọ̀ bọ́ bá làwọn ò lè ṣe dáadáa, ẹ pè mí kí n fún yín fóònù ọba iléeṣẹ́ tí ẹ Natural Herbal. Ẹ lọ ra àgúnmu man power fún wọn. Àgúnmu ni wọ́n bá ti bù, kì í ṣe nǹkan tó máa lò lójoojúmọ́, kì í ṣe ìgbà tó bá fẹ́ do yín lọ́ máa lò. Ẹ ṣàtijọ́ kọ́ lò sára kó wà síbẹ̀. Ṣẹ́ríjọ́ tó bá gbá yín mú báyìí, ah, ẹ rò bí tírélà ló kọlù yín, wọ́n á mú yín bí wọ́n á mú yín bí ẹ mọ̀ bẹ̀bẹ̀ ní pé òwa ṣàánú mi, má yìí má jẹ́ tí n tètè darúgbó. Ẹ ṣó fẹ́ sọ mí di jẹ̀gẹ́jẹ̀gẹ́ ni kó lè má ráyè lọ jẹ ṣúńtà. Àgúnmu iléeṣẹ́ TL Natural Herbal man power wọn, ó confam, ó mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní back pain, waist pain, body pain, ẹ̀yin daddy tí ikùn yín ti tóbi, daddy mi wà tó jẹ́ pé ikùn ló gba okó lọ́wọ́ wọn, ikùn ni òun jẹ́ kó lè tẹ̀ àtẹ̀kọ́lẹ̀. Gbogbo ẹ̀yin daddy tẹ́ bá wà bẹ́ẹ̀, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ order fún àgúnmu flat tummy. Àgúnmu flat tummy, ṣé gbogbo okùn yín tó lé bí gbàpí tó yẹn, gbogbo ẹ máa rọ̀ wá ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yín gan aráyè lọ rí síta dáadáa. Gbogbo tó ti jẹ́ pé ikùn ló ti jẹ́ kó sá wọlé yẹn, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa jáde tán. Ẹ ráyè pàkúrú mọ́ mummy, ẹ pàkúrú mọ́ sister, ẹ ráyè do dáadáa, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Ẹ pè mí o, iléeṣẹ́ T Health Natural Herbal.
Conducive with chilling AC and jacuzzi. We have a glad and serene environment.
Iléeṣẹ́ T Health Natural Herbal, òun ló lè ṣe. Bákan náà tún wà ní, ẹ má bínú, èèyàn kọjá ní ìfẹ́kẹ́rẹ́ nìyẹn. Bákan náà tún wà ní, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí kí ló ti ń pè, body cream tó mú yes láti iléeṣẹ́ Danari Skin Care, ẹ pè mí bákan náà kí fún yín fún nọ́mbà iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá wá hòtẹ́ẹ̀lì ìgbàlódé tó mú yes tẹ́lẹ̀ lọ, ẹ máa lọ tààràtààrà sí TM Royal Hotel ní ìlú Ìbàdàn. TM Royal Hotel, hòtẹ́ẹ̀lì ìgbàlódé, new hotel tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ni. Hòtẹ́ẹ̀lì elédèjì, hotel tó fi hàn lọ́kàn balẹ̀, security wà, everything wà. Ẹ ní regret pẹ́ lọ sí TM Royal Hotel. Ẹ fẹ́ ṣe get together party, ẹ máa lọ TM Royal Hotel. Ẹ wá bí tẹ́tí lè lọ ṣe meeting tó wà secure, tí wọ́n ní gbé information yìí síta, ẹ máa lọ TM Royal Hotel. Ẹ wá bí tẹ́tí lè sinmi, bí tẹ́tí lè ṣe fàájì ayé yín, tọkàn yín á balẹ̀, tínú yín á dùn. Ẹ àbẹ́ ẹ wá mo sá fún ẹ tó ẹ ti lọ àgúnmu tí ẹ wá ń wá mo sá fún ẹ tó tẹ máa lọ, tí ò ní sí wàhálà, tí ò ní sí gìrìgìrì tó wù ó ti ní mọ́ yín. Ẹ mọ̀ pé náà dá Nàìjíríà, ṣùgbọ́n tẹ bá ti dé TM Royal Hotel, bí náà ṣe rọjú kalẹ̀ ní àfi bí pàbọ́ọ̀dù lẹ wà ní. Tẹ bá ń gbọ́ Small London, òun ni TM Royal Hotel, ẹ mọ̀ lọ́bẹ̀. Iléeṣẹ́ tí ilé hòtẹ́ẹ̀lì TM Royal Hotel, òun ló ṣe kíni, ló mú yes. Ẹ mọ̀ lọ síbẹ̀ tààràtààrà. Ojú òní tí ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú mi, WhatsApp number mi òun ló wà lójú screen. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́wó, ẹ ṣàánú Lady K, ẹ ṣàánú mi. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣẹ́wó láti Nàìjíríà sí ẹ láti Canada sí Nàìjíríà, ẹ̀yin tẹ́ fẹ́ ṣẹ́wó láti Amẹ́ríkà sí Nàìjíríà, ẹ̀yin tẹ́ fẹ́ ṣẹ́wó láti UK sí Nàìjíríà, bí sí any African country, ìbàjẹ́ Ghana, ìbàjẹ́ Togo, ìbàjẹ́ Benin, ẹ lọ download Lemfi app. Lemfi app ní kẹ́ lọ download. Ṣẹ́rí nọ́mbà tẹ́ ń wò lókè, referral code mi nìyẹn, kẹ́ ló referral code mi. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ bá ti fi ṣẹ́ owó for the first time, wọ́n máa fún yín $20 ní bonus. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa gba $30 bonus. Ẹ̀yin tẹ́ wà ní UK, Ẹ máa gba £10 as bonus. Ṣé wá rí dọ́là ń sìn yìí, àtẹ lè sọ pé iye báyìí. Tẹ bá ṣàkíyèsí ẹ wípé mi fi bẹ́ẹ̀ polówó ẹ̀, because dọ́là yẹn kàn lọ ń bọ̀, ń lọ ń bọ̀. But as at now tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, dọ́là tí ó ti gara, ó tún ti gbé pẹ́ẹ́lí. So tẹ bá ti download app yẹn, ẹ máa rí exchange rate yẹn, iye tó bá jẹ́, ẹ máa fojú ara yín rí lójoojúmọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ lo referral code mi. Ebi ò ní pa yín o, nítorí pé kí ni, tí n bá kọ̀ tí mi ò bá dúpẹ́, mo ya bara mo re jẹ. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wò mí kẹ́ sọ pé who am I? Ẹ ń ṣàánú mi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún wípé tẹ́ ń lo referral code mi. Ojú ò ní tì yín, àwọn ọmọ yóò ní tẹ́ní tìkà, àwọn ọmọ yóò ní tọrọ jẹ, wọn ò ní tọrọ mu. Aburú ò ní ṣẹlẹ̀ sí yín, ìbànújẹ́ ò ní dé bá yín, ẹ̀ ní lójú ẹkún, ẹ̀ ní lẹ́rẹ̀kẹ́ òṣè. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti lo referral code. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ tún máa lò ó, nítorí mo mọ̀ wípé abiyamọ ni gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform mi. Ẹlẹ́yinjú àánú sì nìyí, ẹ kì í ṣe abiyamọ, ẹ sì kì í ṣe ọ̀dájú ènìyàn. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ní múlẹ̀ tìka o. WhatsApp number mi kò yí padà, òun lẹ́ ń wò lójú screen. Ẹ pè mí o. Ire.